Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Fọmọdé retí. Dolly Food and More. God bless you. Ẹ bá wa dá sẹ́tò.
Ẹ bá wa dá sétò.
Àdìsá, God bless you. Ẹ bá wa dá sẹ́tò.
Ajígini àrígini.
Mo kọrin Olúwa Àríkẹ́.
Oníṣẹ́ yín kúkú
God bless you.
Tó dáa. Ẹni tí yín lé o.
Ẹ bá wa dá sẹ́tò. Ekins, God bless you. Ẹ bá wa dá sẹ́tò.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣayé Muyideen.
Ẹ bá wa dá sẹ́tò. Joel, God bless you. Ẹ bá wa dá sẹ́tò. Ẹ bá wa dá sẹ́tò. Ẹ bá wa dá sẹ́tò.
Ẹ bá wa dá sétò. Ah,
Bàbá G1, God bless you.
Dáa o. Ayé ò máa ní gbárí ayé wa.
Ẹ bá wa dá sẹ́tò.
Ayé ò ní gba òkú lọ lọ́wọ́ wa.
Ẹkùn bàbá ẹkùn, ajífọmọ olóretí. Ẹkùn bàbá ẹkùn, ajífọmọ olóretí. Bóò làwọn baba ńlá wa ṣe máa ń lo òwe yìí nílẹ̀ wa Yorùbá? Irú àwọn ọ̀rọ̀ wo gan làwọn baba ńlá wa máa ń sábà lo òwe yìí fún? Ẹ jẹ́ àjọ yànnà náà lórí ètò wa tòní. Ẹ bá wa dá sọ́tò. Dọlápọ̀ of Dubai, God bless you. Ẹ bá wa dá sọ́tò.
All right, quick one. Àṣé wípé kò kí ń pẹ́ dáa fún yàn tí ò bá ti lọ́wọ́ ayé nínú. Bẹ́ẹ̀ ni òun pẹ́ bàjẹ́ fún yàn táyé bá bàyàn yín sí. Ọlọ́run má yẹ káyé yín sọ̀rọ̀ wá. Ṣé ẹ rí ẹ̀yin fífò yìí? Ẹ dá o. Ah! Ẹ dá o. Ẹ̀yin dẹ̀ bí tiyín o. Ẹ̀yin dẹ̀ kó tiyín má bẹ́ o. Ajígini arìgini arìgini wọ̀yà. Ẹ rí bí ẹ bá ṣe yín dé. Ẹ wo bí tẹ́ ẹ bá iṣẹ́ yín dé lára Muyideen. Ẹ wo iṣẹ́ tẹ́ ẹ ṣe, ó dáhùn. Tó o bá ṣe pé Muyideen náà jó lórí kórí ọmọ. Ẹ̀dá tí ò bá ti nítẹ́ lọ́rùn. Ẹ̀dá tí ò bá ti nítẹ́ lọ́rùn tó ní ojú kòkòrò, á jẹ oúnjẹ ọ̀tá ẹ̀. Wọ́n á fìlọ̀kulọ̀ lọ̀, á dẹ̀ gbà á. Èló náà bá fún ẹ kó o lọ fi ṣèkà fọmọlàkejì ẹ̀. Òun ló bounce back padà sí ẹ yìí o. Ó rò bóyá àwọn ẹni ìjà fún ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ yí Muyideen ìkà, tẹ́ ẹ gbárí dànù lọ́wọ́ ẹ̀. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi, mo níjà ara yín lẹ̀ ń jà, ẹ̀ jàjà Muyideen. Ẹ rò bí ẹ fẹ́ bá gbàlàjà, ìjà ara yín ni. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe ilé ayé Muyideen. Ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ Muyideen ìdóní báárà lórí ibi TikTok. Ó wá ń lọgun. Ẹ wo fídíò yìí tó ṣe ń pariwo yìí, ẹ wo bí Muyideen ṣe rí sígbà tí Muyideen wà nínú ṣọ́ọ̀bù tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjà. Ẹ wo bí Muyideen ṣe bó ṣe tóbi. Ṣe bí fídíò lẹ́ ń wò yìí. Ẹ wo bí Muyideen ṣe rí mùrùmùrù. Ah! Ẹ̀yin èèyàn yẹ burú o. Ìkà ni yín o. Ọlọ́ọ̀ bá ń gbọ́. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfìlẹ̀kẹ̀ síjọ ọmọ ẹlòmíì. Òun lẹ fi ṣe fún un. Ẹ kó ti yín má bẹ́. Ẹ kó ti yín mọ́nú yín. Ẹ bá yé Muyideen jẹ́. Ẹ gba gbogbo oore dànù lọ́wọ́ ẹ̀. Gbogbo oore tọ́lọ́hún ṣe fún un láàárín oṣù kan, ẹ dẹ̀ fẹ́ dànù mọ́ lọ́wọ́. Tó bá jọ́mọ yín ni làánú dé fún, ẹ ní jẹ́ kí àánú yẹn kó kúrò lọ́wọ́ ọmọ yín. Ẹ ajígini arìgini fọlọ́nṣọ́, ṣé bẹ́ẹ̀ yìí kó bò mọ́ abẹ́? Ẹ̀yìn kó bò mọ́ abẹ́, ẹ̀rín okó mọ́bò ní gbogbo ìgbà. Ẹ jọ̀ torí ọ̀lọ́, níbo ló bo òbó ti Muyideen wà? Níbo lòbó Muyideen wà? Ṣé bí ìtò ní ìtò jẹ́ pé ó máa sọ bọ̀bọ̀ ni, ìtò jẹ́ pé ó máa fokó sábẹ́? Ẹ gbogbo yín pátápátá, ẹ ṣáà máa kókó mọ́ra, ẹ máa kóbò mọ́ra. Ẹ jọ̀ torí Ọlọ́run, èwo lẹ ti fún Muyideen? Ìyàwó wo lẹ ti fún? Inú ọmọlé kéwú wo lẹ ti mú fún Muyideen?
Ìkà ò ní jẹ́ ṣe titi ẹ̀ bẹ́ẹ̀. Ta la rí bá wí bí ò ṣe Muyideen tó gba èṣù láàyè kó lo òun? Ẹ èmi mọ̀ wípé Muyideen, tó o bá jókòó níwọ̀ kan tàbí tó o bá sùn ẹ́ níwọ̀ kan, tó o bá rántí ibi tó o ti bẹ̀rẹ̀, ibi tó o gbà kọjá, ó yẹ kó o máa ṣépè fún gbogbo àwọn tó yí ẹ ká yẹn ni. Tó o bá rí bọn, ó yẹ kó o yìn fún gbogbo wọn ní kọ̀ọ̀kan ni. Ó yẹ kó o máa ṣẹ́ ìpè fún wọn pé ibi ni wọ́n ṣe ẹ́, ìkà náà ṣe ẹ́, ó rò bóyá oore náà ṣe ẹ́, wo ibi tó já ẹ sí, wọ́n rò bóyá ó rò bóyá ó fẹ́ ṣe ẹ́ lóore, ó mọ̀ pé ibi náà ń gbé bọ̀, wọ́n wá já ẹ sọ́lọ́pọ́n, wọ́n já ẹ sáàrin méjì, wọ́n wá jẹ́ kó o máa lu nínú àgbàmì ayé. Wọn ò bá ẹ wẹ́dùn yẹn, wọ́n ní kí wọ́n nìkan lọ dá wẹ̀ẹ́. Mo sọ, mo ní they will just use you and dump you. Ṣé kò ti rí bẹ́ẹ̀? Ṣé wọ́n ti lọ ẹ̀, wọ́n ti gbé ẹ lẹ̀, wọ́n ti gbé ẹ sílẹ̀, wọ́n ti fi iṣẹ́ tó fẹ́ ṣe tán. Ìgbà tó ò rí nǹkan táwọn fẹ́, wọ́n ti dá ìdá. Ó wá kún kó máa dá bùkátà ẹgbẹ́ nísìn. Muyideen, òtítọ́ ọ̀rọ̀ máa ń korò. Wọ́n gbalé lọ, wọ́n gba ṣọ́ọ̀bù lọ, wọ́n gba gbogbo nǹkan lọ, wọ́n gba ọjà lọ lọ́wọ́ ẹ, wọ́n gba ìyàwó lọ, wọ́n sọ ẹ́ sí kólóbó ayé. Ah, Muyideen, think twice. Kò tí ì pẹ́ jù. Gbogbo àwọn tó kó mọ́ra yẹn, wọn kì í ṣe èèyàn, wọn kì í ṣe èèyàn, èèyàn burúkú ni wọ́n. Àwọn náà dàrin àjò ayé rú. Ó bó ṣe ń fẹ̀ fún ó ṣùọ̀ fún mi pé àwọn tó kó mọ́ra yẹn, àwọn ajígìní, àwọn arìngìnì, arìngìnìgìnì wọnú ọjà, gbogbo wọn pátápátá àti bọ̀dá adé, bọ̀dá adé Muyideen wà lórí TikTok yìí sí o. Ìjọ wo lẹ ti lọ kó gift lẹ ti lọ fún un? Ọjọ́ wo lẹ ti send owó s'account ẹ̀? Ìjọ wo lẹ ti lọ support ẹ̀ ń bẹ̀? Ṣùgbọ́n ẹ máa ṣẹnu bíi kinní síta, ẹ lẹ́ẹ̀wá Muyideen, ẹ máa sọ̀sọkúsọ lẹ́nu ẹ ní ẹ Ọlọ́run fi kankan wọ̀nyí. Ọlọ́run ẹ wò, ẹ jẹ́ kí n ra fẹ̀yìn sílẹ̀ tí ẹ máa sọ ohun tọ́lọ́run ò ní kẹ́ ẹ sọ. Òun ni o. Ẹ wo bí tẹ́ ẹ bá yẹ Muyideen jẹ, tẹ́ ẹ bá yẹ ẹ̀jẹ̀ dé, Ọlọ́run ń bọ̀. Ó lè mí bọ̀ kọ̀ọ̀kan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Kò bá jẹ́ ibi tàbí rẹ̀, máa gbà á, ẹ má gbà á lọ́wọ́ Ọlọ́run.